ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
Ọba alágbára lé gbogbo ohun tó dá, ọba tí ń rí gbogbo àgbálá ayé, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba olùkápá ńjọ́ àjíǹde, ọba tí ò náfiwé, ọba tí ò náfijọ, ọba àṣọ, ọba tó ṣe ká ní pé gbogbo ohun tí ń jẹ́ àwọn ọkàn wọn ń darí lọ sí ọ̀dọ̀ rẹ̀. Fahuwa as-samad, ẹni tó gbé òòṣà ẹlẹ̀ tó lóun sìn, tí wàhálà bá kọlù, tẹ́mi bá mì, ló gbójú sókè ló pè Ọlọ́run. Fahadha dalilu ala annahu subhanahu wa ta'ala fi sama. Ìtọ́ka ni pé Ọlọ́run bá subhanahu inú sámà ní bẹ̀. Wa ilmuhu yuhitu bi kulli shay'in. Gbogbo ìmọ̀ Ọlọ́run ọba ó rọ kíká gbogbo kan, èyí tó wẹ́, èyí tó tóbi nínú tí Ọlọ́run bàbá dáadáa, nínú tí Ọlọ́run bàbá dáadáa, ìmọ̀ Ọlọ́run bá rọ kíká rẹ̀. Ọba tí wàhálà bá kan ẹni tó gbé òòṣà sí rẹ̀, Ọlọ́run ló pè. Ọba àjíronú kan ní Ọlọ́run. Lẹ́yìn tí a kí Ọlọ́run, tí a sá, tí a gbógo fún Ọlọ́run ọba subhanahu, a ṣe ìkẹ́ ìgẹ̀ tó péye tí ò nẹ́là tí ò nábùjẹkù fún aṣíwájú ẹ̀dá, ẹni tí Ọlọ́run bá gbẹ̀yìn dé kó bá fi lè jẹ́ ìkẹ́ ìgẹ̀ fẹ́mi àti yín. Ìkẹ́ ìgẹ̀ yìí Ọlọ́run, lẹ́yìn tí ó bá ti bá òjíṣẹ́ Ọlọ́run, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run mọ́ṣáàjì ó kárí àwọn sàhábà láti òkè dé ilẹ̀, wàtàbíìn àti gbogbo wọn tó ṣe ká ní pé wọn bá Ànábì sallallahu alayhi wa sallam, wọn bá láyé, àmọ́ ṣùgbọ́n àgbo ìmọ̀ tí Ànábì tó pò kalẹ̀ táwọn sàhábà mú, àwọn padà wá bá àwọn tábìínà, wọ́n sì mú wọn yú bá ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba léyìí tí wọ́n náà, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba léyìí àwọn àtìbá tábìín, àwa náà Ọlọ́run mọ́ṣáàjì á nípìn níbi ìkẹ́ ìgẹ̀ rẹ̀, ọlá ìpín méjì rẹ̀, ọlá jẹ́ kan ṣo rẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jàmá mùsùlùmí, ihun tí a ní àǹfààní láti bára wa sọ ní òní, àkọlé ọ̀rọ̀ wa, ihun tó dá dúró lórí rẹ̀, òun náà ni pé kí ni ashirkul akbar ma'nahu wa anwa'uhu. Ẹbọ ńlá, ẹbọ tí ń yọnu, tí ń yọni kó lójú ìsìlámù, ẹbọ tí yẹn bá tẹ́rì wọ̀, èèyàn ní padà bá Ọlọ́run ọba lẹ́yìn tọ́lọ́run gbà kúkú, tọ́lọ́run gbà káàbọ̀ yàn, tí yẹn bá kó padà kí Ọlọ́run bá kú lé, Ọlọ́run má jẹ́ àwọ̀ o, Ọlọ́run má jẹ́ kí ọkàn wọn kó húyẹ́ débẹ̀ dépò tó ṣe ká ní pé a fi tẹ̀rì sí. Wa anwa'uhu, àwọn ará yẹn tó pín sí lórí rárá, òun lápadà mẹ́nulé, lápadà bá ara sọ nípa rẹ̀. Mawdu'un, tọ́pìkì kan tó ṣe ká ní pé abùkátà rẹ̀ ní ìgbà kí ìgbà, Abùkátà rẹ̀ bí ta ṣe ń mí, abùkátà rẹ̀ bí ta ṣe ń jẹ, abùkátà rẹ̀ bí ta ṣe ń lo ìgbà, gbogbo ohun tí a fi ń lò gbà, gbogbo ìgbà la gbọ́dọ̀ mọ̀ gbọ́. Wallah. Àkọ́kọ́ náà, síwájú ká tó wọnú kùlẹ̀kùlẹ̀ ohun tí ń jẹ́ ẹbọ ńlá, àwọn kankan ń bẹ tí mùsùlùmí bá mọ̀ ló jẹ́ kó mérí bọ́ níbi ẹbọ. Wallah. A ní di tawaiya, a ní di sensibilisation, ká sensibiliser ra wa. Látàtàrí sensibilisation yẹn, ìpera ní sákìsì, ìtanijí ló kó wa ní ìjánu láti lè ṣe kíni, láti lè wọnú ẹbọ. Èyí ni ẹbọ ńlá. Èyí tó kéré nínú ẹbọ, èyí tó tóbi nínú ẹbọ, kò sí èyí tó dáa. Àmọ́ nígbà tí ẹbọ ńlá bá ń bẹ nínú iṣẹ́ ọmọ èdè ènìyàn, ọ̀rọ̀ ònáwó sọwájú Ọlọ́run Ọba subhanahu ọjọ́ gbé alikiyama. Téèyàn bá kú, èèyàn pasán, èèyàn kúkú gífà, kò wá sí sàrà, kò sí àdúrà tí wọ́n ṣe fún, wàláhì kò lè bá, nítorí pé ó ti gbé ohun tí ò yẹ kó gbé sáyè tí ò yẹ kó gbé sí, ó ti pa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run. Àwọn kankan ń bẹ tí a gbọ́dọ̀ mọ̀ síwájú ká tó tẹ̀rì sínú ọ̀rọ̀ ẹlẹ́bọdé. Èyí ní ẹbọlá. Òun náà ni wípé nínú àdìọ́kàn mùsùlùmí, mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé àwọn kankan ń bẹ, Ọlọ́run Ọba nìkan ni máa ń ṣe. Ọlọ́run Ọba nìkan ni máa ń ṣe. Àyè fi tì sára kan mí yàtọ̀ sí Ọlọ́run. Tí yẹn bá fi tì sára kan mí yàtọ̀ sí Ọlọ́run Ọba, faqad ashraka billahi subhana, ó ti pẹ́ bọ́, ó ti ṣẹbọ. Àwọn kan sì ń bẹ tó ṣe ká ní pé ló mọ̀ kó sáìdì ẹ̀dá, ihun tí Ọlọ́run Ọba dá lọ sí ọba tó dá ẹ̀dá. Nígbà tó bá kó, nígbà tó bá ti kó nínú, ó bá kó lọ́wọ́ ẹ̀dá báyìí, a ò gbọ́dọ̀ yípo wọnú ó lọ sí ọ̀dọ̀ ẹni lémi. Tó bá ti lọ sí ọ̀dọ̀ ẹni lémi, faqad ashraka billahi subhanahu wa ta'ala, ó ní ti bí ti ṣẹbọ síwájú Ọlọ́run. Àkọ́kọ́ náà, kákọ́ mẹ́nu bà àwọn tó ṣe ká ní pé subhanahu nìkan ni máa ń ṣe, kò sí ẹni tí máa ń bá kó ẹgbẹ́ nípa rẹ̀. El awwal nínú àwọn kìíní, nínú àwọn ṣe Ọlọ́run Ọba, el khalqu, ọba tí ń dẹ́ẹ̀dá, Ọlọ́run Ọba ní dẹ́ẹ̀dá. Nísìnyí ká wá rí pé èèyàn ń wo ọmọ, kò rí ọmọ bí, ó wá ní rárá, àkọọ́lẹ̀ tó burú ni, ìwọ̀n wá bá ti ṣe, ìwọ̀n bá ti ṣe, ó wá gbọ̀nà lọ sáwọn ibì kan tí wọ́n ń yẹ̀ wò fún, àwọn tí wọ́n ń purọ́ fún. Ó gbọ̀nà lọ sí pé a fẹ́ gbé ẹbọ lórí ìta mẹ́ta. Ó gbọ̀nà pé odò kan ń bẹ ibì kan tí wọ́n bá fọ, wọ́n bá ti wẹ̀ wọ́n bó ṣe, èèyàn máa ń bímọ. Ó ti gbé ohun tí ń jẹ́ ẹ̀tọ́ tó ṣe ká nípa Ọlọ́run Ọba nìkan ní máa ń ṣe, ó gbé fún nǹkan mí yàtọ̀ sí Ọlọ́run Ọba. Faqad ashraka billahi, ó ti pa ìkan mi pọ̀ lọ́lọ́run Ọba. Látara bẹ̀, famana shirkul akbar, ètò mọ̀ shirkul akbar, wa huwa madha taswiyatu ghayrillahi billahi fi shay'in min huquqihi subhanahu wa ta'ala. Òun náà ni ká mú ẹni lémi tó yàtọ̀ sí Ọlọ́run Ọba, ká fi wọn Ọlọ́run Ọba, ká fi ṣe déédéé Ọlọ́run Ọba nínú ohun tó ṣe ká ní pé kò sí èèyàn kan tó lè ṣe àyàfi subhanahu, Ọlọ́run Ọba nìkan ni máa ń ṣe, subhanahu nìkan ni máa ń ṣe. Falkhalqu. Àmọ́ nígbà tí èèyàn bá gba àwọn asbábù wà, ètò gbogbo gbà tí ìkan bá ṣẹlẹ̀, a ní asbábù mashru'a, el asbábù mashru'a, àwọn sábàbí tó tọ́ tí Ìsìlámù là kalẹ̀ fẹ́mi àti nígbà tí èèyàn bá gbà lẹ́nu tó ṣe ká ní pé ń fi wò ká ní pé sábàbí tó lè jẹ́ kóun fi rọmọ bí, fahadha la ma'na fi dhalik. Gẹ́gẹ́ bí kí ni ó lọ sọ́dọ̀ àwọn àtìbá, àwọn oníṣẹ́ ìlera tí wọ́n ṣe kí ni, wọ́n kó ewé fún, ló báyìí, ló báyìí, àbí bẹ́ẹ̀ kọ́, ó lọ sọ́dọ̀ wọn tó ṣe ká ní pé wọ́n ń ṣiṣẹ́ egbò, egbògi àbí ewé tí wọ́n kí kòkò fún, tí wọ́n kí ìbálà tí ìpó fún, tí ń mú ẹwà gbọ́nà o. Ìpókó mọ́kànlẹ̀ kò síbi kan tá a ti gbé yìí o, àdìọ́kàn ni o, wàlá. Àìmọye ìpò nígbà tí wọ́n bá gbé ọkàn síbẹ̀ pọ̀lú ògo tọ́lọ́run bá, tọ́lọ́run bá fẹ́ lo sábàbí ló lo sábàbí pọ̀lú rọrùn, nítorí pé ìpó yẹn kọ́ ló fẹ́ ṣiṣẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹmọ́kò mẹ́sàn sí, ẹmọ́kò méje sí, àdìọ́kàn tí ò dànù. Ewé nìkan ṣakala nígbà tí a bá gbọ́ ọkàn wa pé òun lọ́lọ́run ó lò, sábàbí là ń lò kọ́lọ́run bá ṣe kíni, kó fi lè ṣe kíni, kí ohun tí a ń bi Ọlọ́run bá fún léyìí rẹ̀ kó fi lè bí yá pọ̀lọ́ asbábù mashru'a, ẹ̀lẹ́ asbábù mashru'a, àwọn sábàbí tó tọ́. Ẹ̀rọ àwọn sábàbí yìí, ihun tó hàn ni, ẹ̀ àyè pé ohun tó hàn tó wà concret ni. Sábàbí pé a fẹ́ gbẹ́bọ lórí ìta mẹ́ta fáwọn ta ni fáàlì jànú, A fẹ́ yẹ̀wò fálìjànú, a fẹ́ lọ wẹ omi ní ibì kan fún àlìjànú. Àwọn sábàbí kò wá concret, kò ràn, ohun tó pamọ́ ni. Ìdá irúfẹ́ pé ká wá gbé ohun tí ń jẹ́ kọ́lùkù, ohun tí ń dá ìkan, ká gbé fún ẹni lémi tó yàtọ̀ sí Ọlọ́run Ọba. Fahadha taswiyatu ghayrillahi billahi fi shay'in min huquqihi. A gbé ẹ̀tọ́ tó jẹ́ ti Ọlọ́run, a gbé fún ẹni lémi tó ṣe ká ní pé ó yàtọ̀ sí Ọlọ́run Ọba dẹ́dà. Faqad ashraka billahi subhanahu wa ta'ala, faqad ashraka billahi subhanahu wa ta'ala. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ó ti ṣẹbọ sí Ọlọ́run Ọba dẹ́dà. Famathalan, káwa náà káwò gbogbo wa tá à ń sáré, mo fẹ́ dàgbà, mo fẹ́ dàwó. Nígbà tí yẹn bá sáré pé òun wọ ọmọ, tó bá ní òun lọ sínú, òun lọ bẹ̀rẹ̀ kan kí wọ́n gbà òun, òun kó pàjáwìrì lọ bá wọn pé ẹ gbà mí, ẹ jẹ́ ń yí ọmọ bí. A kọ́kọ́ bí lọ́dọ̀ ra wa pé ìjẹ́ gbogbo wọn tí ń bẹ́nu hàn yẹn, ṣé gbogbo wọn ni wọ́n bímọ ni? Àyíbẹ̀ ẹ̀kọ́ tí yẹn bá lọ wáwó bì kan pé òun wáwó kiri o, àwọn eléyìí bá nígbà tí yẹn bá débẹ̀ wọ́n máa ń lo ẹjẹ́ àbíra wa pé ṣé gbogbo ẹni tó wà nù hàn náà, ìjọ tí a fẹ́ lọ bá náà, ṣé gbogbo wọn ni wọ́n náwó ni? Fàhádà ìrọ́dàtò kọ̀dàríyà ni. Ọlọ́run bá ti kọ́ lè kó wa lérí, kò wá sínú ìran kan, ìran kan ò yí sí tó ṣe ká ní pé kì í kú, ìran kan ò yí sí tó ṣe ká ní pé kò sí tálé kàánú ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, á sọ agbéjẹ́ mọ́ wa wà nínú Ìsìláàmù wa, nítorí pé mùsùlùmí, àwọn mùsùlùmí wọ́n sin Ọlọ́run bá tààrà léyìí tó dájú. Gbogbo ẹ̀sìn tó wà láyé, ẹ̀dá bí ẹgbẹ́ ra wọn ni wọ́n sìn. Ẹ̀sìn tí ń sin Ọlọ́run ọba tààrà, òun náà ni Ìsìláàmù. À ń sin ọba ọba dẹ́dà. Tọ́yì famathal, nínú àpèjúwe tá tún mú wá, inzalul ghaith, ìmárọ̀ òjò, ìrọ̀ òjò. Ọlọ́run ọba ní ìrọ̀ òjò. Irọ́ là ń pa fúnra wa. Àwọn kan ń fún òjò, àwọn kan ń dá òjò dúró. Nígbà tó bá fẹ́ ṣe ìnáwó ló wà kó rẹ̀ sí wàhálà, ló ṣẹ̀ṣẹ̀ máa bó jẹ fún wọn. Ìnáwó tọ́lọ́wọ́n bó ran ló ṣẹ̀ṣẹ̀ máa ṣe fáwọn tó ṣe ká ní pé àwọn òpó ọtán náà wọ́n fún òjò. Nígbà tí a bá ti wá gbé ìṣe tí a gbé fún ẹni lémi tó yàtọ̀ sí Ọlọ́run ọba, sawwa bighayrillahi subhanahu wa ta'ala billahi fi shay'in min khususihi, min khususiyatihi aw min huquqihi. Ìdá nínú àwọn ẹ̀ṣà tí èèyàn bá ti wá ṣe bẹ́ẹ̀, ó ti fi Ọlọ́run ọba, ó fi wọn èèyàn kan, ó fi èèyàn kan fi wọn Ọlọ́run ọba, ó fi èèyàn kan ṣe dédé Ọlọ́run ọba nínú àwọn ìṣe kan ṣe ká pé Ọlọ́run ọba ní máa ń ṣe, subhanahu nìkan ní máa ń ṣe, èèyàn kan ibà ṣe, èèyàn kan ò bá ikú ẹgbẹ́ nípa rẹ̀. Bákan náà, el imata, Ọlọ́run ọba ní máa ń pààyàn, kò sẹ́ni tí ń pààyàn. Ń bẹnu àṣà wa ni pé ikú ọmọ ẹ̀ ló gbà kú, àṣìṣe ni tó ní agbára, tó túmọ̀ sí pé kádàrá tiẹ̀ ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó wá ní kí kádàrá tòun kó ṣe kí ni, kó yí padà. Òun lè ó ní ọwọ́ níbi pé láti yí kádàrá ẹ̀ padà, ló wà ní pé kóun ṣe kí ni, kí ọmọ tòun mọ̀ ń bẹ láyé. Kádàrá tí Ọlọ́run bá kọ fún ọmọ yẹn kó ṣe kí ni, kó yí padà débi pé ló mọ̀ ń bẹ láyé, òun ṣe kí ni, òun ó gbà kó ọmọ tòun kú. Àṣìṣe ni o, èèyàn kò yí pààyàn o. Tábà tí wàá gbé ìṣe yẹn, ẹ̀lì ìmáàtà, pípa ẹni pé Ọlọ́run ọba òun kọ́ ní pẹ́ ni, àbí bẹ́ẹ̀ kó èèyàn kan wọ̀ ṣúká ní pé ìmọ̀ ń gba kó èèyàn kó, àbí ọjọ́ èèyàn kó ò tí ì tó ló kú. Fàhádà àti gbé nígbà tí èèyàn bá ti ṣe ìṣe yẹn nínú àwọn máànà, àwọn ìtumọ̀ ṣíríkùl akbar ni àti gbé kí ni, àti gbé ohun tí a lè gbé fún Ọlọ́run ọba, àti gbé fún. Faqad sawwa, irúfẹ́ lẹ́yìn sawwa bi ghayrillahi subhanahu wa ta'ala billahi fi shay'in min huquqihi. Ó ti fi wọn ó fi ṣe dédé Ọlọ́run ẹni lémi tó yàtọ̀ sí Ọlọ́run ọba nínú òṣè tó ṣe ká ní pé kò possible kí èèyàn kan ṣe àyàfọ́ Ọlọ́run ọba dẹ́dà. Wa tadbirul kawn, ètò níbi ètò ilé ayé, kò séyàn kan, kò wá síbi téèyàn ó ṣe sin Ọlọ́run ọba tó jẹ́ ábídù tó sin Ọlọ́run ọba. Èyí ni ń bẹ lọ́dọ̀ wọn kan, wọ́n ní ó ti dé martaba débi pé tó bá fẹ́ ìkan Ọlọ́run ọba ó fẹ́ ni, kódà tí Ọlọ́run ò bá fẹ́ kí inú òun ti tẹ́lẹ̀ tóun ti fẹ́, Ọlọ́run ó fẹ́ ni. Hadha mina shirk el akbar, inú ẹbọ ńlá ni. Tí yẹn bá bá bẹ́ẹ̀ kú ló mú fò níwájú subhanahu wa ta'ala ni, wallah. Ìtàn àwọn ẹ̀tọ́ kan ń bẹ tó ṣe ká ní pé ó jẹ́ ti Ọlọ́run ọba, a ò gbọ́dọ̀ gbé fún ẹni lémi, Ọlọ́run ọba nìkan ní máa ń ṣe. Ìtàn ìmọ̀ ń kó lọ́dọ̀ Ọlọ́run ọba, a ò gbọ́dọ̀ gbé fún ẹni lémi. Bákan náà, àwọn kan ń bẹ tó ṣe ká ní pé ọ̀dọ̀ wa ní máa ń kó láti ọ̀dọ̀ ẹrú sí ọba dẹ́dà, tó ṣe ká ní pé owó ò gbọ́dọ̀ gbé fún ẹni lémi tó yà sí Ọlọ́run. Àti sọ ti Ọlọ́run ọba ni, a ò gbọ́dọ̀ gbé fún Ẹnì lémi Ọlọ́run ọba ní máa ń ṣe, káwá ní ẹnì lémi ní ṣe yàtọ̀ sí Ọlọ́run ọba, ṣíríkù ni, el akbar, ẹbọlá ni. Nínú àwọn tó ṣe ká ní pé ó tún jẹ́ ṣíríkù, àṣíríkù akbar, nínú ìtumọ̀ táfimọ̀ ṣíríkù akbar, òun ní pé inú tó ṣe ká ní pé ọmọ tí ọmọ èdè nìyẹn máa ń ṣe fún subhana, fún ọba tó dáa, kí ọmọ èdè nìyẹn wá gbé kó gbé fún ẹnì lémi, kó má gbé fún Ọlọ́run. Wa huwa sarfu shay'in min anwa'il ibada li ghayri Allah subhanahu wa ta'ala, aw sarfu shay'in yani fi min ghayri mawdi'ihi al-haqiqi. Kéèyàn ṣe kí ni? Kéèyàn gbé ohun tí ń jẹ́ ìkan pàápàá tó gbọ́dọ̀ gbé àyè náà, kéèyàn gbé kúrò ní àyè rẹ̀, kàbí kéèyàn gbé ohun tí ń jẹ́ àwọn àhàn kan nínú àwọn ìjọsìn ká gbé fún ẹnì lémì tí ìṣọ́ Ọlọ́run ọba dẹ́dà. Fadhabhu mathalan, adhabhu, Ọlọ́run ọba dẹ́dà, nígbà tí a bá fẹ́ dúkan, Ọlọ́run la máa ń dúkan fún. Ọlọ́run pa wá láṣẹ pé ẹ dúkan náà àkókò ọdún iléyá mathalan, àpèjúwe, Ọlọ́run ẹ dúkan, ẹ dú ẹran fẹ́mi Ọlọ́run. Kí ẹ wá níyẹn fẹ́ dú ẹran lójú orí, jàmá mùsùlùmí, àwa mùsùlùmí àwọnú Ìsìlámù, àwọnú Ìsìlámù tán, àwọn yẹn wọnú Ìsìlámù, wọ́n tún gbé òòṣà sójú orí tí wọ́n tún ń bọ, wọ́n gbé òòṣà sí agboolé wọn tí wọ́n fi ń bọ. Ìjọ la fẹ́ ṣe yìí dà? Àwọn bàbá wa tí wọ́n ṣe, ká mọ̀ pé kí ni inú àyèmọ̀ kan ni wọ́n ṣe. Àwa ibi tójú gbé làdé yìí báyìí, á tó kúnú ẹbọ ní. Jàmá mùsùlùmí, ẹ má jẹ́ yìí báyìí, ẹ má jò baṣẹ́ wa jẹ́, ká má jẹ́ kó baṣẹ́ wa jẹ́. Jàmá mùsùlùmí, ká má jẹ́ kó baṣẹ́ wa jẹ́. Nam fadhabu, káwá sọ pé a fẹ́ dúró kan fún ẹni lémi tó yàtọ̀ sọ Ọlọ́run ọba, hadha shirk el akbar, ẹbọ́lá ni. Àdúà, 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 afẹ́ṣàdúà, àwa ń pe ẹni lémi níbi àdúà tí a fẹ́ ṣe. À ń pe àwọn òkú, ìyá mi mọ́sùn lọ́hùn, bàbá mi mọ́sùn lọ́hùn, ìyá bàbá mi mọ́sùn lọ́hùn. Òkú tó ti kú òwò ojútu rẹ̀ mọ́. Òkú bùkátà àdúà, ó bùkátà sàárà lọ́dọ̀ wa. Gbọ̀nà tí Ìsìláàmù fi lélẹ̀ fẹ́mi àti yàtọ̀ sí gbọ̀nà tí àgbègbè kan bá ń ṣe, nítorí pé ọ̀tọ̀ ni kí Ìsìláàmù fi ìkan lélẹ̀, ọ̀tọ̀ ni káwa ká tẹ̀sẹ̀ wá mú ká fi ọpọlọ fi hún pé báyìí la fẹ́ ṣe. Ká páyọ̀ Ọlọ́run bàbá dẹ́dà. Ìdán àdúà, àìpòkú níbi àdúà. Òkú bùkátà àdúà ni, òkú ò lè gbà wálẹ̀ níbi wọn tó ṣe kí ni nínú ìṣòro tí a wà. Ọlọ́run amman yujibul mutarra idha da'ahu wa yakshifu as-su'. Talent tó ṣe ká ní pé ìmọ̀ ń gba àdúà gbogbo ẹni tó wà nínú ìnira, olùṣò ẹni tó ń bẹ nínú ìṣòro, tó ká ìṣòro ẹ̀ kò fún. Ta ni? Subhanahu ni Ọlọ́run ọba dẹ́dà ni. Ọlọ́run ọba dẹ́dà ni máa ń gbé ìṣòro, máa ń ká ìṣòro kò fún yàn. Òkú kan ò lè ká ìṣòro kò fún yàn, bàbá àgbẹjọ́ kan ò lè ká ìṣòro kò fún yàn, òrìṣà kan ò lè ká ìṣòro kò fún yàn. Jàmá mùsùlùmí, Ọlọ́run ọba nígbà gbogbo tí èèyàn bá ti ṣe kí ni, èèyàn bá ti gbé ọkàn yàn fún nǹkan míì níbi ìjọsìn tó ṣe ká ní pé kí náà òun là ń pè láfọ Ọlọ́run ọba rẹ̀, hadha min babi shirku ni. Wan nadhru, ayẹnu, wal istighatha, ìgbàlà, wal isti'ana, isti'ana, àwọn wá ràn lọ́wọ́ ọ̀dọ̀ Ọlọ́run balagbe mọ́ ń wá ràn lọ́wọ́, àyí wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹnìkan kan, lọ́dọ̀ èèyàn kan. Ìdán nígbà tí a bá wò, Ọlọ́run bá dẹ́ẹ̀dẹ̀ dhakara subhanahu wa ta'ala anil kuffar annahum idha dakhalu an-nar yawm al-qiyamah yaqulun. Ọlọ́run ọba ṣíríkù yìí pé a fẹ́ fi ìkan míì tó jẹ́ bí ẹ̀dá fi ń wí Ọlọ́run ọba, nígbà tó Ọlọ́run bá wòye àwọn kèfèrí nínú iná, àwọn tó jẹ́ kí wọ́n máa jẹ̀ka nínú iná, ìṣe yìí ni wọ́n ní tallahi in kunna láfi dalali mubin. Wọ́n búra, wọ́n ní àwọn ti ṣòfò wá lọ, àwọn ti ń bẹnu àánú wá lọ. Idh nusawwikum bi rabbil alamin. Nígbà tó ṣe ká ní pé àwọn kan táwọn jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run ọba táwọn sìn, àwọn ṣe dédé wọn pé pẹ̀lú Ọlọ́run ọba pé bákan náà ni wọ́n. Wọ́n fi wọ́n wọn Ọlọ́run, wọ́n fi wọ́n ṣe dédé pé dédé kan náà, ìkan kan náà làwọn Ni wọ́n pọ̀ lọ́lọ́run. Ihun tó kó wàhálà bá wọn nígbà tí wọ́n ń bẹ nínú náà ni. Àfáwọ̀ àgbà Ibn Kathir ó ní aw najala amrakum muta'an ìdán, ó ní a ṣe ohun tí ń jẹ́ ìṣe yín, àṣe àbí àṣẹ tẹ́ ń pa wá, àṣẹ nínú tó ṣe ká ní pé à ń gbọ́, a sì ń múlò, a sì ń múṣẹ. A bá gbọ́ báyìí, à ń múṣẹ. Ìdán gẹ́gẹ́ bí tó ṣe ká ní pé ihun tó já sí pé kama yuta'u Rabbul alamin, gẹ́gẹ́ bí tó ṣe ká ní pé Ọlọ́run a gbọ́dọ̀ gbọ́ràn bí ó ṣe yẹ kí a gbọ́ràn sí Ọlọ́run ọba, àti bí tó ṣe yẹ bí tó ṣe yẹ àti bí tó ṣe já sí pé àwọn mùmìní, àwọn olùpáyọ̀ Ọlọ́run ọba, wọ́n ń gbọ́ràn fún ọba wọn, ọba dẹ́dà. Bẹ́ẹ̀ náà làwa náà ń ṣe fáwọn òòṣà, àwọn ohun tí a ń bọ̀ àbí àwọn ohun tó ṣe ká ní pé à ń wá, òrìṣà ni, ojú orí ni, lórí ranran. Naam. Fala shakka anna hadha huwa shirkul akbar, tí ó sí tàbí ṣùgbọ́n shirkul akbar ni, ẹbọ ọlá ni gbogbo ṣe yìí. Inú mana ashirkul akbar, nínú ìtumọ̀ ni wípé ká nífẹ̀ẹ́ àwọn ẹni ìṣíwájú wa àbí a nífẹ̀ẹ́ ẹ̀dá ẹgbẹ́ wa gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ìwọ̀n tí ó dáa ni. Náà Ọlọ́run wòyìn nígbà tí ń sọ nípa àwọn kèfèrí, ó ní wa minan nasi man yattakhidhu min dunillahi andada yuhibbunahum ka hubbillah. Ó ní a máa ń bẹ́nu àwọn ọmọ èdè ènìyàn tó ṣe ká ní pé wọ́n mú yàtọ̀ sí Ọlọ́run ọba. Bìmánà ìtumọ̀ ni pé wọ́n mú àwọn ẹ̀dá Ọlọ́run ọba àndáàdà, àwọn ọba àbí àwọn orogún tí wọ́n fi ń ṣe ogún pẹ̀lú Ọlọ́run ọba, yuhibbunahum ka hubbillah, wọ́n wá máa nífẹ̀ẹ́ wọn gẹ́gẹ́ bí ìfẹ́ tí yẹn ní sí Ọlọ́run ọba dẹ́dà, débi pé tí wọ́n bá ń pa wọ́n láṣẹ, wọ́n máa tẹ̀lé. Tẹ́ bá wọ̀rọ̀ nípa ẹbọ, ìgbà tọ́lọ́run fẹ́ pè wá, tó fẹ́ kì wá lọ níbi ọ̀rọ̀ ẹbọ, Ọlọ́run yá ayyuhal ladhina amanu, yá ayyuhan nasu, ẹ̀yin ọmọ èdè ènìyàn. Ọlọ́run ò fi ìgbà kan fi gbẹbọ wọlé fóyàn kan. Ọlọ́run ní u'budu rabbakum, ẹ̀sìn ọba yín, ẹ̀sìn ọba yín, tó túmọ̀ sí pé kìtọ́bù yìí, àṣẹ yìí láti ọ̀dọ̀ Ọlọ́run ọba sí gbogbo ohun tí ń jẹ́ àwọn mi báwo láti pé ẹ̀dá ni títí ń jẹ́ èèyàn. Ó ní ya ayyuhan nasu u'budu rabbakum, ẹ̀sìn ọba yín, alladhi khalaqakum awalan, ọba tó dá yín, fahuwa khaliqukum walladhina min qablikum, òun náà lọ́ba tó dá àwọn tó ṣíwájú yín, la'allakum tattaqun. Nígbà tí a bá sọ bẹ́ẹ̀ fún yín pé ọba tó dá mi, tí mo bá ń pọ̀ Ọlọ́run ọba ló dá mi, mi ní gbé ẹ̀sìn mi kì í gbé fún ẹni lémi bí ó bá ṣe ká ní pé ọba tó dá mi ni. Kí bá fi à ń sọ fún yín látàtà yìí pé kí ẹ bá fi lè páyọ̀ Ọlọ́run ọba ni, kẹ́ fi lè ní àròjinlẹ̀ pé a lóòótọ́ ọba tó dá mi, mi gbọ́dọ̀ gbé ẹ̀sìn mi fi ṣòfò kí wá gbé fún ẹni lémi yàtọ̀ sí Ọlọ́run ọba, èyí gbọ́dọ̀ gbé ẹ̀sìn mi fún ẹ̀dá. Ọlọ́run alladhi khalaqa lakumul arda firasha, khalaqa lakumul arda firasha, ọba tó ṣe ilẹ̀ fún yín, alladhi ja'ala lakumul arda firasha, alladhi ja'ala lakumul arda firasha, ọba tó ṣe ilẹ̀, tó tẹ́ ilẹ̀ fún yín bí ìtẹ́, was-samaa binaa, ó ṣe ohun tí ń jẹ́ sánmà binaa ní àjà fún yín. Lẹ́yìn náà ó wá ń wo òjò fún yín, látara òjò ihun tí ń jẹ́ àsìkí ilẹ̀ padà jáde. Ọlọ́run ní fala taj'alu lillahi andada wa antum ta'lamun. Tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ pé Ọlọ́run ọba ló ṣe gbogbo àwọn nǹkan yìí fún yín ní ìrọ̀rùn, kayfa taj'aluna lillahi andada, kí ló wá dé tẹ́ tó máa wó ogún fọlọ́run ọba lẹ́yìn ìgbà tí ẹ ti mà? Fala taj'alu lillahi andada wa antum ta'lamun. Ẹ gbọ́dọ̀ wó ogún fọlọ́run ọba o, ẹ gbọ́dọ̀ pàkan mí pọ̀ mọ́ Ọlọ́run ọba o. Ìdán gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn wa, A gbọ́dọ̀ ṣe nítorí tọ́lọ́run bá dẹ́dà ká bá fi lè rí èrè ẹ̀gbà. Kí Ọlọ́run bá dẹ́dà kó ṣe ìjọsìn tèmi àti kó ṣe ní àtẹ̀wọ́gbà, nítorí pé àwọn dòsí kan ń bẹ níwájú subhanahu, dòsí èyí Ọlọ́run fẹ́ kọ́ńtrólé o, dòsí ẹbọ, gbogbo ohun tí ń jẹ́ ẹbọ tó tóbi tí bá ń bẹnu ẹ̀hó kó wá, Ọlọ́run fẹ́ kọ́ńtrólé o. Àwa ń kìlọ̀ fúnra wa níbi ọ̀rọ̀ ẹbọ dé, jàmá mùsùlùmí. Àwọn ẹbọ ikùn, àwọn ẹbọ àyà tí a gbé mì ń bẹ o, àwọn ẹbọ àyà, ọ̀rọ̀ ẹbọ ń bẹ lẹ́nu olómi tí ò da, gbogbo ẹ̀ a gbọ́dọ̀ gbìyànjú láti kóra wa ní ìjẹnu nípa rẹ̀. Kí subhanahu wa ta'ala kó jọ kó ṣe ìjọsìn kó wá kó ṣe látẹ̀wọ́gbà fún wa, ká sì kú lẹ́nu tó ṣe ká ní pé Ọlọ́run bó yọ́nú sí wa ni. Ọlá ìpín méjì ọlọ́ èyí tí ń dára náà rọ ọlọ́mọṣàjò dára kalẹ̀, ètò kò káàtó subhanahu mọ́ṣàbá yí padà ní ti ọlá ìpín méjì ọlá jẹ́ kan ṣe. Àwọn fi dídá àsìkò àfi ń tọ́ fún àwọn bàbá wa Haji Abdulrasaq àti Haji Musa. Ọlọ́run bá ní wọn bẹ, Ọlọ́run tí máa ń bẹ pẹ̀lú ẹrú mọ́ṣà máa bá pẹ̀lú yín o. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣe Ọlọ́run. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára alẹ́ gbogbo ohun tó dá, ọba àṣọ, ọba tó náà fi, ọba tó náà fi jọ. Lẹ́yìn ọpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ ìgẹ̀ tó péye fún ọ̀gá wa àgbà, àáfàá wa àgbà, aṣíwájú wa, Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lẹ́yìn àwọn sàhábà rẹ̀, àwọn mọ̀lẹ́kí wọn àkọ́kọ́ nínú àlùmọ̀ yìí. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lẹ́yìn àwọn tábìín wa atba tábìín. Àwọn náà Ọlọ́run máṣàjẹ́ á nípìn níbi ìkẹ́ ìgẹ̀ ọlá ìpín méjì ọlọ́jẹ́ kan ṣọlọ́. Jàmá mùsùlùmí, a ní àǹfààní láti sọ fún wa ráńpẹ́ níbi àwọn ìpín ashirikul akbar, ẹbọlá. Inú ohun tó yẹ tí a gbọ́dọ̀ mọ̀ nínú ẹbọlá ni wípé subhanahu ò fẹ́ yá àfi gbogbo ẹni tí ó bá kú sérí ẹbọ o. Jàmá mùsùlùmí, ẹni tó kú sérí ẹbọlá, tó kú ṣùgbọ́n pé ẹbọlá ló ṣe ló kú sérí rẹ̀, Ọlọ́run ò fẹ́ yọ́nú sí o. Inú àwọn ẹbọ tó jẹ́ gbajúgbajà ní ọ̀dọ̀ wa, òun náà ni kíyàn ní àjọgbá owó, kó wá gbówó ẹyọ sí, kó gbé tírà sí, ànábọ̀ àgbàná kò fẹ́. Ṣọ́nà tí Islam gbé kalẹ̀ fún wa ni a fẹ́ ṣe Islam, àmọ́ àrẹ́dì láti kọ́ ẹ̀kọ́ nípa Islam, òun ní kó wàhálà bá wa. Ẹgbà wa nà wá fìyàfìyà, ẹgbà wa nà wá, wá ma ẹgbà wọn tí ń nà wá. Èyí ó máa jẹ olómi, kò ní mọ̀ títorí ìyà tí fi ń jẹ. Ìṣòro tó lómi ń bẹ, òun gangan ní ìṣòro ara rẹ̀, nítorí pé ohun tó yẹ kó kọ́ ní ṣẹ̀ríyà Islam, kó kọ́ nínú Islam ẹ̀, ó ma báàdì pé kò fi di àfa kọ. Àmọ́ àwọn kankan ń bẹ gẹ́gẹ́ bí ètò tó lè tún àlámọ̀rí mùsùlùmí ṣe, mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú láti mọ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ jìyà. Mùsùlùmí tí bá ń jìyà, àdánwò dé fún mùsùlùmí. Àmọ́ bí ìyà bá gbogbo kọ́, tí bá ti pé gbogbo ìgbà náà ni wàhálà ń bẹ fún ẹ, wo sàkáání ẹ, sàkáání ẹ sí Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ tó wò. Inú àwọn ohun tí ń jẹ́ ẹbọ ńlá tó ṣe ká nípa máa ń ṣe, òun náà ni kí ẹ ṣẹ̀ṣẹ̀ lọ gba ọṣẹ àbí kó gbo omi ajípèrò. Ta ni máa ń ṣe àsìkí? Subhanahu ní ṣe àsìkí. Àbí ọ̀ka kan tí yẹn fi ń lé aburú jìnnà. Gbogbo ọ̀nà yìí ọ̀nà ẹbọ ni o tí yẹn bá ṣe, nítorí pé a ti fi ọkàn wa fi kọ́ gbogbo ohun tó já sí pé subhanahu la máa ń gbé fún.
A ti gbé fún kíni? A ti gbé fún ẹ̀dá tí Ọlọ́run ọba dá. Faqad waqa fi shirk misluhu. Irúfẹ́ ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ó ṣe kíni? Ó ti kó sínú ẹbọ tí ò sí tàbí ṣùgbọ́n. Ihun tó wá ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ọba dẹ́dà ó ní òun ní fi jẹbọ. Inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalik liman yasha. Ọlọ́run ní dájúdájú ihun tí ń jẹ́ ẹbọ lá, òun ò rẹ́dì láti feríjì. Wa yaghfiru ma duna dhalik, fama duna shirk min al-ma'asi, li'anna shirka ma'siyah. Ẹbọ ẹ̀ṣẹ̀ ni. Fama dunahu, ihun tó wá kéré sí ẹbọ, minal ma'asi, nínú àwọn ẹ̀ṣẹ̀, Ọlọ́run ní tahta mashiyatihi subhanahu wa ta'ala. Ó ní ti bí wọ́n bẹ ní abẹ́ fífẹ́ tí Ọlọ́run ọba, in sha'a adhabahu. Tó bá Ọlọ́run ló jẹ́yà, tó bá sì Ọlọ́run ọba ló ṣe ìkẹ́ rẹ̀. Ìdán asgbọ́nà mọ́ pé man mata ala shirk la matma lahu itlaqan fi rahma. Gbogbo ẹni tó bá kú lérí ẹbọ tá à ń ṣàlàyé tó jẹ́ ẹbọ ọlá, kó má ràn kàn ìkẹ́ Ọlọ́run ọba dẹ́dà. Wala nasiba lahu minal maghfira, kò ní ìpín kan nínú tí ń jẹ́ àforíjì Ọlọ́run ọba. Tí wọ́n bá jókòó tán náà wọ́n ṣàdúrà fún, irọ́ ni, òfo ni wọ́n mú. Laysa lahu illa al-adhabu abadal abad, ìyà kéré gbére ló padà máa jẹ́. Wa yabda'u ma'ahu al-'adhab min lahzati mufaraqati ruhihi jasadahu. Nígbà tó bá ti kó, tí ẹ̀mí bá ti kó ní ara ẹ̀ báyìí, ló bẹ̀rẹ̀ sí máa jìyà. Gbogbo nígbà tí ẹ̀mí bá ti kó nínú ara ẹ̀ ló máa jẹ, tá a bá ti jáde báyìí ló bẹ̀rẹ̀ sí máa rí ìyà rẹ̀. Kama qala nabiyuna sallallahu alayhi wa sallam, man mata wa huwa yad'u min dunillahi niddan dakhala an-nar. Gbogbo ẹni tó bá kú lérí ẹbọ tí ń pè kan míì, tí ó wọ́ ogún pọ̀ owó ogún fún Ọlọ́run ọba, ànábì ní dakhala an-nar, ló wọ̀nà. Dakhala an-nar fi'lu madi ló wá, verbe passé, fa'idatu at-ta'kid. Sábà tí a fi tánàbí fi lò, kò sí àní-àní níbi àìmọ́ wọ̀nà rẹ̀. Tó bá kú ló wọ̀nà, tó bá ti kú ló wọ̀nà. Ìdán gbogbo ohun tí ń jẹ́ ẹbọ, a gbọ́dọ̀ gbìyànjú, pàtàkì jùlọ ẹbọ ńlá, ashirikul akbar, èyí tí a mẹ́nu báyìí, a gbọ́dọ̀ gbìyànjú ká kóra wa ní ìjánu nípa rẹ̀. Ihun tí ó wá jẹ́ ìbànújẹ́ fún ni nínú zamani wa tá ń lò yìí, àkókò wa tá ń lò yìí, òun náà ni wípé àwọn ẹbọ wọ́n pọ̀ lórí ranran, àwọn ẹgbẹ́ ẹlẹ́bọ wọ́n pọ̀ lórí ranran, tó ṣe ká ní pé àárín àwọn alájì tí wọ́n ń wọnú rẹ̀, wọ́n ní rárá, kò bà sílámù jẹ́, ó wọlé là ń ṣe. Faqad sadaqa nabi sallallahu alayhi wa sallam haythu yaqul. Ànábì ti sọ òdodo, ànábì ti sọ nípa wọn, ànábì la taqumu sa'a hatta yalhaqu qaba'ilu min ummati bil mushrikin. Ànábì ní ilé ayé ò ní tí ì parí títí a fi rí àwọn nǹkan, àwọn mọ̀lẹ́bí àbáwọn ará kan nínú àlòúmọ̀ mi tó ṣe ká ní pé wọ́n mọ̀ darapọ̀ mọ́ wọn kí ni àwọn ẹlẹ́bọ, àwọn ẹgbẹ́ ẹlẹ́bọ pọ̀ lórí rànran. Kódà nígbà tí ẹ bá gbórúkọ ẹni tí wọ́n fi ṣolórí níbi ẹgbẹ́ ẹlẹ́bọ mi, orúkọ mùsùlùmí lẹ́padà bá, orúkọ mùsùlùmí ni ló tún wà fíẹ̀. Allahu akbar kabira. Ma annahu idha mata dakhala an-nar. Tí ó sí tàbí ṣùgbọ́n irúfẹ́ ilé yẹn bá kú, ọ̀rọ̀ ànábì kò sí àní-àní nínú ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run kò sí àní-àní, ọ̀rọ̀ ànábì kò sí àní-àní, dakhala an-nar, ló padà wọnú náà. Ànábì tí wọ́n wa hatta ta'budu qaba'ilu min ummati al-awthan. Ànábì ní ilá yóò ní parẹ́ títí a fi máa rí inú àwọn kan nínú àwọn àlòwòmọ̀ mi tó ṣe ká ní pé wọ́n mọ̀ sí òòṣà, wọ́n bá kí òun mọ́sálásí, wọ́n lọ hajj, wọ́n bá pẹran, wọ́n kọ́ mọ jáde tí wọ́n bá ṣe súná pẹ̀lú bẹ́ẹ̀ náà, hum mushrikun, wọ́n ti darapọ̀ mọ́ àkéni, wọ́n darapọ̀ pẹ̀lú àwọn olùṣẹbọ.
Ìdán ibi ọ̀rọ̀ lẹ́bọ̀dé, Ọlọ́run ò ní pàdọ̀ níyàn kan níbi ọ̀rọ̀ shirkul akbar, níbi ẹbọlá. Fa anwa'uhu, ìran rẹ̀ mélòó ló pín sí? Àwọn àáfàá níwọ̀n bá ṣókí, wọ́n ní wa huwa arba'atu anwa', mẹ́rin ló pín sí níwọ̀n bá ṣókí. Al-awwal shirku da'wa aw ashirku fi du'a, ẹbọ níbi àdúwà. A fẹ́ pè kan mí lẹ́yìn Ọlọ́run. Olómi gbé fọ́tò síwájú, ló tún kúnlẹ̀ síwájú fọ́tò lónìí ó fi ń pè. Olómi gbé fọ́tò síwájú, ó sọ di àgbélébù tí ń gbé sí àyà. Jama mùsùlùmí, ayna nadhhab, ibo là ń lọ? Fa ayna Allah, ta ló pa wá láṣẹ ìṣe yẹn? Ta làwọ́ fi jọ? Ànábì wo la fi jọ? Ànábì tí Ọlọ́run bá rán fún, tó Ọlọ́run bá rán sí wa, ṣó pa wá láṣẹ rẹ̀? Ìjẹ́ ayé lọ́dọ̀ wọn sàhábà, al-qurunul mufaddala, àwọn tí wọ́n lò ṣẹ̀mí ní qurunul mufaddala, tó ṣe ká nípa ànábì fọwọ́sọ̀yà fẹ́mi àti wípé àkókò tí fi ń dára jùlọ nínú àkókò tí yẹn lò láyé ni. Manhum allaqa hadha ala unqihi, ta nínú wọn tó ṣe ká ní pé ó fèyí nìkọ́ ohun tí ń jẹ́ ọrùn rẹ̀, tó gbé fọ́tò, ó gbé fọ́tò èèyàn kan sọ́rùn, ó gbé fọ́tò wàlíì kan sọ́rùn. Ta ni? Ìjẹ́ wọ́n gbé fọ́tò ànábì sọ́rùn àwọn sàhábà? Tó bá ṣe ká ní kó bá wọlé ni, tó bá dára ni, fọ́tò ànábì ni wọ́n bá yà kí wọ́n gbé sọ́rùn àwọn sàhábà. Tá bá ní kò sí fọ́tò lásìkò ànábì, ṣé wọ́n yọ kan ni? Àwọn èèyàn yọ kan, àwọn èèyàn ń gbẹ́, wọ́n ń gbé ère tí ń dà gẹ́gẹ́ bí onítìbí pàápàá. Máa fa'alu dhalik, wọ́n ṣe. Ìmọ̀ wo làwa ní tá a fẹ́ fi ṣe? Ìmọ̀ wo la ní tí a fẹ́ fi ṣe, jàmá mùsùlùmí? Èyí tó bá dára fún yàn ni pé, èyí tó dára fún yàn ni pé kíni, kéèyàn ṣíwọ́ nípa rẹ̀, kéèyàn má kú lérí rẹ̀, nítorí tí èèyàn bá kú lérí rẹ̀, èèyàn kúkú gífà. Ìdán wad-du'a min a'zami anwa'il ibada. Àwọn náà sì mọ̀ pé ohun tí ń jẹ́ àdúà ń bẹ nínú èyí tó ṣe ká ní pé ó jẹ́ gbáǹkọ́gbì nínú àwọn ìran àdúà tàfi ìran ìjọsìn. Àdúà ìbáàdà, àdúà ṣíṣe ìjọsìn ni. Ìdáni ká máa ní a fẹ́ pé ẹnì lémi la fi ń ṣàtẹ̀gùn síwájú Ọlọ́run ọba, iṣẹ́ wọn kèfèrí ni, kò gbọ́dọ̀ wá lọ́dọ̀ àwọn mùsùlùmí. A máa ń pọ̀ Ọlọ́run ọba tààrà ni. Ẹnì lémi, èèyàn kan wà wá ní ìsìn ló wà ní pé ìwọ bàbá mi kó ṣàdúwà lé, kò ní ṣàdúwà lé, ó gbọ́dọ̀ tẹ́ lọ, ló ṣe wá kúnlẹ̀ síwájú sàárè, ló máa ní má sùn lọ́hùn, dákun, ìyàwó ń jẹ wájú bàbá ẹ̀ tó ń sọ pé mọ́ sùn lọ́hùn yẹn, àṣìṣe ni. Òun gan ló bùkátà àdúrà kí wọ́n ṣàdúrà fún, kò tún rí ẹ̀ mọ́, òun bùkátà àdúrà tiwọ̀ ni. Ìwọ wá ń ṣàdúrà pé kó ṣàdúrà fún yẹn, kó ṣàdúrà fún yẹn, kó rántí ẹ̀ lọ́hùn yẹn, òun kó ẹ sínú ẹbọ ni. Ọlọ́run ní nígbà tó Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn kèfèrí, Ọlọ́run ní fa idha rakibu fil fulk da'u Allaha mukhlisina lahu-ddin falamma najjahum ilal barr idha hum mushrikun, idha hum yushrikun. Ọlọ́run ní iṣẹ́ wọn kèfèrí ni wípé nígbà tí wọ́n bá ń bẹ nínú ọkọ̀ ojú omi, tí wọ́n bá ti wọ̀, tí wàhálà kàn wọ́n, tí wọ́n dé ojú agbára mi, tí wàhálà bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, táfẹ́fẹ́ ń fẹ́, tí ọkọ̀ ojú omi kò gbádà jókòó bí tó ṣe yẹ kó jókòó, da'u Allaha, wọ́n pọ̀ Ọlọ́run bá, mukhlisina lahu-ddin, wọ́n ṣe ẹ̀ṣà ohun tí ń jẹ́ ìpè Ọlọ́run ọba ká sí ìpè àdúwà tá fi ń pè Ọlọ́run ọba, wọ́n ṣe ẹ̀ṣẹ̀ fún Ọlọ́run ọba nìkan, fún subhanahu nìkan. Falamma najjahum ilal barr, àmọ́ nígbà tí Ọlọ́run bá ní pé kí wọ́n bọ́ sérí ilẹ̀ gbẹlẹ́fó, fa idha hum yushrikun, idha hum yushrikun, lójú ẹsẹ̀ báyìí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa ṣe kí ni, wọ́n máa ṣe ẹbọ pọ̀ lọ́lọ́run ọba dẹ́dà. Ìdán ká máa pe Ọlọ́run ọba yálà lásìkò pọ́njú, yálà lásìkò nira, àbí ká pọ̀ Ọlọ́run ọba lásìkò tó ṣe ká ń pé ara tù wá, èké ní kejì kò sí èyí tó wọlé. Faman abada ma Allahi ilahan akhar fahuwa mushrik. Gbogbo ẹni tó bá sin Ọlọ́run ọba tó sì kan mí pọ̀lọ́ Ọlọ́run ọba, ẹlẹ́bọ ni. Ń kí wọn mọ́sálásí, ń lọ sí hajj, ń ràn yàn lọ sí hajj, ń lọ umura, tí wọ́n ń pa kan mí pọ̀lọ́ Ọlọ́run ọba tó ní kẹlẹ̀ sí lé, Fahuwa mushriku, ẹlẹ́bọ ni. Ìjọ mélòó la fẹ́ lò láyé tí yẹn ní kílẹ̀ sí ilé? Alájà tó ti ní 60 ans, 70 ans, ṣé ó tún lè lo owó ẹ̀ láyé? Tó bá lò láyé, ṣé bí tó ṣe gbádùn tàkọ́kọ́ ló gbádùn tèyí tí ń bọ̀? Kò sí tàbí ṣùgbọ́n kò lè gbádùn ẹ̀mí tó ti ṣíwájú. Ìjọ mélòó la fẹ́ lò láyé tí yẹn gbé kìrìnsì sílé? Owó mélòó la fẹ́ ní? Jàmá mùsùlùmí, owó tá ní filẹ̀ fáwọn tá ní á filẹ̀ fáwọn ọmọ ẹ̀já jẹ́wọ́ kónú àpọ̀n tí ó yọ ká gbómi lákaná. Ìjọ mélòó la fẹ́ lò lé ayé dà? Jàmá mùsùlùmí, àwọn tó lò lánàá kọ́ fa àyínà hun ibo náà wà? Àwa náà lọ àfàwọn kan lẹ̀, àwọn náà tó máa ṣẹ̀ṣẹ̀ mí lẹ́yìn wa. Ẹ̀já lò lé ayé dáadáa, nítorí pé àfi akọ̀ àwọn kan ti ń lò lásìkò Ádámà, wọ́n lò lásìkò Núhù fi dàsìkò yìí dẹ̀zánẹ̀. Àwọn náà lọ á lọ lò tabasi lọ àfẹ́ padà wá mọ́. Ilé ayé ayagbé ni, ọ̀hún nílé wa tá a padà lọ. Èèyàn á gbé kìrìsì sílé nítorí owó. Jàmá mùsùlùmí, èèyàn sọ ọ́n dè nítorí kíni? Nítorí ìdáàbòbò. Èèyàn gbé tígà, ó gbé sínú rọ̀rí nítorí kíni? Nítorí ìdáàbòbò. Èèyàn gbé ọ̀ka, èèyàn gbé ọ̀ṣẹ, èèyàn gbé àṣẹ tí ńlá ńlá ṣẹ nítorí kíni? Jàmá mùsùlùmí, nítorí ayé yìí, ayé ìgbà mélòó, ayé tá fi ilẹ̀ tá lọ. Faman abada ma Allah ilahan akhar, gbogbo ẹni tó bá pè rẹ̀ mùsùlùmí, tó sin Ọlọ́run, tó tún sí ìkan mípọ̀ Ọlọ́run ọba, fahuwa mushrikun, fahuwa mushrikun, ẹlẹ́bọ ni. Faman abada duna Allah subhanahu wa ta'ala, faman abada duna Allah subhanahu wa ta'ala fahuwa mushrik. Gbogbo ẹni tó bá sì ìkan mi yàtọ̀ sí Ọlọ́run, nítorí gbogbo ohun tó padà sìn lẹ́yìn Ọlọ́run ọba, ohun tó kéré sí Ọlọ́run ọba ni, fahuwa mushrikun, ẹlẹ́bọ ni. Falabuda an takuna ibadatu mutamahidatan lahu subhanahu. Ìjọsìn Ọlọ́run ọba gbọ́dọ̀ jẹ́ kí ni? Àṣọ fún Ọlọ́run, kò gbọ́dọ̀ ní báwo la ti pè àmúlùmálàánú. A gbọ́dọ̀ darí ìjọsìn wa fún Ọlọ́run ọba nìkan. Ìdán àṣíríkù dáwà, òun ni à ń pè kan míì lẹ́yìn Ọlọ́run. A ò gbọ́dọ̀ pè kankan lẹ́yìn Ọlọ́run. A ò gbọ́dọ̀ pẹran fún kankan lẹ́yìn Ọlọ́run. A ò gbọ́dọ̀ ní ìkankan tí a gbọ́dọ̀ sáde lẹ́yìn Ọlọ́run ọba. Àdúà, Ọlọ́run ọba la máa ń dojú àdúà kọ. Ọlọ́run ní, Ọlọ́run pè wá, Ọlọ́run ní ud'uni astajib lakum, ẹ pè mí kí n dá yín lóhùn. Àìmọ́ pè Ọlọ́run ọba lọ́lọ́run ní dẹ́ lóhùn. Tó bá pè Ọlọ́run ọba tó tọ́, ilhahu fi du'a, á tẹnumọ́ àdúà, á mọ̀ pé, á mọ̀ pé sùjúdù kan ò ní lọ àyàfi ká ti pè Ọlọ́run ọba. Ọlọ́run ní ud'uni astajib lakum innal ladhina yastakbiruna an ibadati sayadkhuluna jahannama dakhirin. Ọlọ́run ní innal ladhina yastakbiruna an ibadati, gbogbo wọn tí wọ́n pè Ọlọ́run ọba, tí wọ́n ṣàdúà, kí ló sún wọn débẹ̀? Àtàkàbùr, mọ́tòmọ́tò. Àwọn náà wọ́n tó ra tàwọn. Àwa fi Ọlọ́run ọba tí ó lè gba àdúrà wọn, wọ́n filẹ̀, wọ́n lọ pè kan míì tó yàtọ̀ sí Ọlọ́run ọba tóun gangan ìran kan pé kí Ọlọ́run gbàdúrà tóun. Ọlọ́run ní sayadkhuluna jahannama dakhirin saghirin, wọ́n wọnú na jahannama lẹ́ni yẹpẹrẹ ni, nítorí pé ìgbéraga ló sún wọn débẹ̀. Àwa sọ wọn dẹni lẹ́lẹ̀ nígbà tó máa fẹ́ wọnú inú náà jahannama. An-naw'u thani shirku niyya wa hiya al-irada wal-qasd. Òun náà ni ẹbọ àníyàn, èrò. Kamana aslama li ajli dunya, ẹni tó gba Ìsìlámù tó ilé ayé, ó gba Ìsìlámù tó yóò obìnrin, ó gba Ìsìlámù nítorí pé uncle ẹ̀ kan ní owó, mùsùlùmí ni uncle ẹ̀ tán wá ní pé tí ò bá ti gba Ìsìlámù kò ní ríṣẹ́ ṣe lọ́dọ̀ tóun. Ó wá ti torí ẹ̀ fi gba Ìsìlámù, kò wá ṣe Ìsìlámù ní ti dáadáa. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tó kóyàn lọ hajj látàtà yìí pé fi ń wọ ẹgbẹ́ kan fi lè ṣe kíni, kí wọ́n fi lè gbá sínú ẹgbẹ́ kan, ń wá ipò kan nínú ìlú, ó wá hàn lọ hajj, àbí ń sójà rẹ̀ fáwọn èèyàn kó fi lè ní kíni, kó fi lè ní popularité. Nítorí kíni ṣe ń ṣe ètò ìtọ́ Ọlọ́run ọba ni, àbí ń ṣe nítorí ilé ayé? Ẹbọ lèyí náà pàpà tó lè yọ ní kó nù Islam. Ọlọ́run sọ fún wa pé wa man kana yuridu al-hayata ad-dunya wa zinataha nuwaffi ilayhim a'malahum fiha wa hum fiha la yubkhasun. Ọlọ́run, gbogbo ẹni tó ṣe ká ní pé Ń wá ilé ayé látàtàrí ìdàgbàsókè tóun fẹ́ dàgbàsókè lòun fi ń ṣe. Àwọn èèyàn ò sì mọ̀ bẹ́ẹ̀. Àwọn yóò ní pé à ó náwó fún Ìsìlámù o, ó kọ́ mọ́sálásí o, ó kọ́lé ọmọ òrukàn o, ó rán lágbájá lọ Mákà o, ó rán tàmọ̀dù lọ Mákà o, kódà à òun náà gan ó lọ múra. Àmọ́ wọn tí fi ń ṣe kò ṣe nítorí kó fi lè gba ayè ni, kán fi lè gbé sípò kan, kó fi rí kíni, kó fi rí popularité. Ọlọ́run wá fi nuwaffi ilayhim a'malahum. Ọlọ́run ni àwọn Ọlọ́run bó fún apá wọn tí ń wálé ayàwó pálọ̀ á fún á ṣe fún ipò tí wọ́n ló padà rí. Wa hum fiha la yubkhasun. Wọ́n mọ̀ bẹ́ẹ̀nù rẹ̀ hazu wọn, ẹ̀tọ́ wọn tó yẹ pé kí á fún wọn nílé ayé tí a ti kọ fún wọn, a ní fò wọn dá nípa rẹ̀, a ní kò ní fò wọn dá, a ní di fún wọn, wọ́n padà rí. Àmọ́ pé kí ni ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar. Àmọ́ tó bá di jọ́ gbèdé àlìkíyàmà, àwọn eléyìí wọ́n ní ìpín kan bí ò bá ṣe ká ní pé iná lọ́wọ́ wọn. Wa habita ma sana'u, gbogbo wọn tí wọ́n wá ṣe òfò ló já sí. Wa batilu ma kanu ya'malun. Ìdá gbogbo wọn tí wọ́n ṣe òfò ló já sí. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe táwọn fi hàn kàn pé àwọn fi ń wá ìyọnú ayé, àwọn fi ń wá ìyọnú gbá, àwọn fi dé ipò kan, pàbó ló padà já sí. Nínú tí inú àwọn ẹbọ tó jẹ́ àwọn ẹbọ ńlá, àwọn ìran ẹbọ ńlá, ṣíkù tọ́à, ẹbọ pé kó máa tẹ̀lé ẹ̀dá láti fi máa ṣe Ọlọ́run, ń tẹ̀lé ẹ̀dá láti fi ṣe Ọlọ́run. Nígbà tí a bá wo hadith tí Adi ibn Hatim tó gbà wá, ó ní àtẹ́tù nàbíyà sallallahu alaihi wasallam wa fi unuqi salib min dhahabin. Ó ní òun wá sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ní ọ̀run tòun báyìí àgbélébù ń bẹ nínú lọ́run tòun, àgbélébù tá ṣe látara góòdù òun fi sọ́run. Faqala ya Adi ito hadha. Ànábì ní kó tó súnmọ́ mi wọ Adi, ju ohun tí ń jẹ́ wáthà nìyẹn, òòṣà tó gbé sọ́hùn jùnú. Ito hadha alwathana min unqiq, òòṣà yẹn gbé jùnú jù kó lọ jù. Fatahtu, ó ní òun padà wá jù. Fantahitu ilayhi, òun wá sún sọ́dọ̀ ànábì, wa huwa yaqra suratu Bara. Ànábì wa ń ka suratu Bara, ànábì ń ka. Faqala hadhihi al-aya, ànábì ní ittakhadhu ahbarahum wa ruhbanahum arbaban min dunillah, arbaban min dunillah, ittakhadhu ahbarahum wa ruhbanahum arbaban min dunillah. Ànábì ní wọ́n mú àwọn páàdì wọn, àwọn Yahudi, àwọn olùmọ̀ wọn, àwọn Nasara mú àwọn tí wọ́n sin Ọlọ́run tí wọ́n ráyé sá nínú wọn, wọ́n mú wọn ní ọba tí wọ́n jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Ànábì hatta faragha minha, ànábì wa parí rẹ̀. Faqalat inna lasna na'buduhum. Ànábì, ehun tó sọmọ gbọ́ yé, àmọ́ àwòyí sì wọn. Qal faqal alaysa yuharrimuna ma ahalla Allah fatuharrimunahu. Ànábì ní ṣé ihun tí Ọlọ́run ọba dẹ́dà tó bá ṣe ní ẹ̀tọ́, àwọn máa ń ṣe kí wọ́n máa ń sọ di èèwọ̀, ẹ̀yin gan sì máa bá wọn gbà, ẹ máa ń sọ di èèwọ̀. Òun ni ọ gbogbo ibi tí a bá ti wà, tá a bá ti pé ihun tí Ọlọ́run ọba sọ ní Ọlọ́run sọ ẹ̀tọ́ ni, tí wọ́n ń sọ di èèwọ̀, àwọn aṣíwájú wọn ń sọ di èèwọ̀, táwa náà sì ń bá wọn gbà á, ká mọ̀ pé inú ẹbọ la kọ́ sí abúkó sí o. Òun náà pè ní ṣíríkù tọ́à, ṣíríkù tọ́à, inú ẹbọ la kó sí. Òun ni wa yuhilluna ma harrama Allah fatastahillunahu. Ànábì ní ṣé ohun tí Ọlọ́run bá dẹ́dà tó bá ṣe ní ohun tí Ọlọ́run bá dẹ́dà bá ṣe ní èèwọ̀, àwọn máa ń ṣe ní ẹ̀tọ́ fún yín. Àkọ́kọ́ ohun tí Ọlọ́run bá ṣe ní èèwọ̀, yàní yuharrimuna ma ahalla Allah, wọ́n máa ń ṣe ní èèwọ̀ ohun tí Ọlọ́run bá ṣe ní ẹ̀tọ́. Ohun tí Ọlọ́run bá ṣe ní èèwọ̀, àwọn máa ń ṣe ní ẹ̀tọ́. Fatastahillunahu, èyí náà máa ń ṣe ní ẹ̀tọ́, ẹ máa ní halali ni. Qultu bala, òun wá sọ báyìí, bẹ́ẹ̀ ni wà nábì. Qal fatilka ibadatuhum, ọ̀nà tí ẹ fi ń jọ́sìn fún wọn ni.
Fabayyana nabi sallallahu alayhi wa sallam anna hadha shirka alladhi waqa'u fihi huwa annahum amaruhum bil ma'siyah fafa'aluha wa nahawhum ani ta'a fatarakuha. Ànábì fi yé wa pé inú ẹbọ tí wọ́n kó sí ni wípé tí wọ́n bá pa wọ́n láṣẹ níbi pé kí wọ́n gbẹ̀ṣẹ̀, ihun tí Ọlọ́run bá kọ̀ fún wọn pé ẹ má dédìí rẹ̀, àwọn ṣe kí ni, àwọn náà ó ṣe. Tí wọ́n bá sì kí wọ́n nílọ̀ níbi ohun tí Ọlọ́run bá pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe, wọ́n ṣe kí ni, wọ́n ṣe kí ni, wọ́n gbé jùlẹ̀, wọ́n ní ṣe. Ìdá ihun tí Ọlọ́run bá ní kẹ́ ṣe, wọ́n bá kìlọ̀ fún pé ẹ má ṣe, àwọn gbé jù sílẹ̀, wọ́n ní ṣe. Ànábì ní ọ̀nà tí ẹ fi ń jọ́sìn fún wọn nìyẹn. Nínú àwọn tí a tó èyí tí a fi parí rẹ̀ ní shirkul mahabba, ẹbọ tó sopọ̀ mọ́ ìfẹ́. Òun náà ni ká nífẹ̀ẹ́ Ọlọ́run ọba, ká nífẹ̀ẹ́ ìfẹ́ tí a mọ́ ní sí Ọlọ́run ọba, ká wá ní sí ìkan míì tó jẹ́ bí ẹ̀dá ẹgbẹ́ wa. Ọlọ́run fi sọ fún wa pé wa minan nasi man yattakhidhu min dunillahi andada yuhibbunahum ka hubbillah. Ọlọ́run ní ń bẹ náà àwọn èèyàn tó ṣe ká ní pé ìfẹ́ tó yẹ ká ní sí Ọlọ́run ọba, òun mọ̀ ní sí ìkan míì tó yàtọ̀ sí Ọlọ́run ọba. Nínú ohun tó ṣe ká ní pé wọ́n mú gẹ́gẹ́ bí pé kí ni, gẹ́gẹ́ bí ọba wọn ni, àwọn ọba wọn tí wọ́n jọ́sìn fún. Ìfẹ́ ta gbọ́dọ̀ ní sí Ọlọ́run, wọ́n mọ̀ ní sí. Ìdá ihun tí kí Ọlọ́run bá fẹ́ lọ́dọ̀ wọn, wọn ò fẹ́ bojú wẹ̀ ní pé kí lọ́lọ́run bá fẹ́. Yuhibbunahum ka hubbillah, wọ́n mọ̀ nífẹ̀ẹ́ wọn kìíní gẹ́gẹ́ bí ìfẹ́ tó ṣe ká ní pé àwọn mùmíní máa ń ní sí Ọlọ́run ọba dẹ́dà. Ìfẹ́ tí yẹn gbọ́dọ̀ ní sí Ọlọ́run ọba dẹ́dà, òun náà mọ̀ ní sí. Kí Ọlọ́run ọba dẹ́dà kó gbìyànjú kó ṣọ́ wa níbi aburú ẹbọ àtàwọn aráalé ẹbọ. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọ́ Ọlọ́run ọba dẹ́dà. Àfi dédé àsìkò àfi ń tọrọ fún àwọn bàbá wa Abdulrazak, Haji Abdulrazak àti Haji Musa. Ọlọ́run ìwọ ló ti ń kó wọn ti tẹ́lẹ̀, mọ́ṣábà kó wọn ju bí tí àwọn gan ṣe é ran kan lọ. Gbogbo wọn tí wọ́n jáde lára gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mọ́ṣábà dá wọn sí, kò ṣe wọ́n ní ọmọ rí, ọmọ lálùbáríkà, ọmọ dùnú, ọmọ ìkẹ́. Bí ta ṣe wá tọrọ bá gbogbo wa náà tí à ń wúra wa nínú àwòrán Ọlọ́run, mọ́ṣá ṣe bẹ́ẹ̀ fáwa náà àti gbogbo àwa fátòṣìká ni pé à ń polongo Ọlọ́run wí, ànábì wí sí nínú lórí afẹ́fẹ́ yìí. Kí Ọlọ́run bá dẹ̀dà kí ó jọ kó fi ìdáàbòbò kó fi ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله.